The marriage broke up because she did not listen to what I told her from the day one. I will not change. I love women. I love women around me. And I cannot be faithful. You see, no matter how I try, I know I cannot be faithful. So I don't deceive myself. Now, it is wrong for me to deceive my
Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Mo mọ̀ọ́mọ̀ gbé fídíò Uncle Fẹ́mi yìí ni torí pé ó wúlò fún mi. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin obìnrin, ọkùnrin tó bá ń sọ̀rọ̀ báyìí fún yín, bó ṣe yẹ kí àwọn ọkùnrin máa bá yín sọ̀rọ̀ láti ilẹ̀ lélẹ̀ pé mo fẹ́ràn obìnrin, mi ò dẹ̀ lè wà faithful. Ẹni tó bá sọ irú ọ̀rọ̀ báyìí tó yẹ kóbìnrin gbámú pé èṣù tí mo mọ̀ lọ́sàn-án gangan ó sàn ju áńgẹ́lì tí mi ò rí lókun. Wá ní, "No, I don't want a cheating husband." Yẹ̀yẹ́ náà tún dẹ̀ náà ni. At the end of the day, tẹ́ bá bọ́ta, ẹ ẹ̀ ní rí husband tí ò cheat gbé yín sílé. Wọ́n á máa do yín bọ́n ṣe ń do yín lọ́tún náà, máa do yín lọ́sì. Kẹ́ kúkú jókòó ti ọkùnrin tó ti sọ fún yín láti ilẹ̀ tí ò dẹ̀ gbé wálé wá bá yín. Olórí burúkú ọkùnrin ẹ ní ò ní like òbò. Ọkùnrin tí ò rí jájẹ, tíṣẹ̀tì ẹ̀ ń já lẹ́yìn ní ò ní like òbò. Àwọn oríṣiríṣi ní shape òbò, àwọn òbò kùnbété, àwọn òbò pẹlẹbẹ, òbò rógódó, òbò gbangba. Á wá jókòó lórí ẹnìkan. Ẹ má tanra yín, ẹ̀yin ìyàwó. Ìyàwó ló ní okó ọkọ láàárọ̀. Àlàkẹ́, Àdùkẹ́, Àbíkẹ́, Rónkẹ́ ló ní okó ọkọ ní ọwọ́ ọ̀sán. Tó bá di ọjọ́ alẹ́, ìyàwó tó farabalẹ̀, alálùbáríkà, tó ní sùúrù, òun ló lóko ọkọ lọ́jọ́ alẹ́. Bọ̀ ní ọjọ́ àárọ̀, ìyàwó ló ní okó ọkọ. Ìgbà wo ni ọjọ́ àárọ̀? Nígbà tẹ̀sẹ̀ márì, tẹ̀sẹ̀ ń ṣàbíamọ, nígbà tí ọkọ sì ń dó ẹ tó after first round, tí okó ẹ̀ tún sì ń padà dìde ní second round, ní tí okó ẹ̀ sì ń padà dìde láàárín 15 minutes fún second round, láàárín 35 minutes fún third round. Ìgbà yẹn ni ọwọ́ àárọ̀. Ìgbà tí o sì ń bọ́ra lẹ̀, tí okó ọkọ sì ń dìde láì jẹ́ pé bóyá ó consult hard disk lọ mú template àbí archive, tó jẹ́ pé òbò ẹ pé ó bọ́ra lẹ̀, ọmú ẹ pé ó bọ́ra lẹ̀ ló jẹ́ kí okó ọkọ dìde. Ìgbà àárọ̀ nìyẹn. Ìgbà ọ̀sán, nígbà yẹn ìyàwó ló sì ní okó ọkọ. Ìgbà ọ̀sán nígbà tó jẹ́ wípé tọkọ bá dó ẹ lẹ́ẹ̀kan, ó tún di after 24 hours kókó ẹ̀ tó dìde, àbí after 2 days kókó ẹ̀ tó dìde mọ́bò ẹ̀. Àbí tó o bá bọ́ra lẹ̀, ó dìgbà tí ọkọ bá lọ mú ọyàn rogodo, ọyàn bàǹbà, fùrọ̀ oríṣiríṣi àti òbò oríṣiríṣi tó dó àti ìdọ̀ oríṣiríṣi tó rí, ó dìgbà tó bá consult brain ẹ̀ láti gbé sí inú screen ẹ̀ kí okó ẹ̀ tó lè le. Ìgbà yẹn ló ti mọ̀ wípé ó ti dìgbà ọ̀sán. Ìgbà ọ̀sán yẹn, ìwọ kọ́ ló lóko ọkọ mọ́. Àwọn Àlàkẹ́, Àdùkẹ́, Àbẹ̀kẹ́, àwọn ló lóko ọkọ ńgbà yẹn. Àwọn tó máa jẹ́ kí ọkọ recharge, àwọn tó máa jẹ́ kí ọkọ kó rebuild okó ẹ̀, àwọn tó máa jẹ́ kí ọkọ kó renew okó ẹ̀, àwọn ló lọ́kọ nígbà ọ̀sán yẹn. Ìgbà ọ̀sán wá vary. Ìgbà ọ̀sán ẹlòmíì ó lè bẹ̀rẹ̀ láfta ọmọ kan. Ìgbà ọ̀sán ẹlòmíì lè bẹ̀rẹ̀, ìgbà ọ̀sán okó ọkùnrin míì lè bẹ̀rẹ̀ láfta ọmọ kan pẹ̀lú ìyàwó ẹ̀. Ìgbà ọ̀sán okó ọkùnrin míì lè bẹ̀rẹ̀ láfta ọmọ méjì. Ìgbà ọ̀sán okó ọkùnrin míì gan lè bẹ̀rẹ̀ láfta gbàgbà tí gbogbo ọmọ tẹ bá ti tọ́mọ. Ó vary. So ìgbà ọ̀sán bẹ̀rẹ̀ nígbà tó jẹ́ wípé bí ọkọ ò bá consult hard disk ọpọlọ ẹ̀, kó mú ọyàn, òbò, ẹ ìfùrọ̀, ìdọ̀ tó ti rí ń ta, kó gbé wá sí screen ẹ̀, kó wò báyìí, kó gbé wá. Nígbà yẹn, okó ẹ̀ ò lè le tó bá róbò ìyàwó ẹ̀ lásán, àbí tó bá dóyàwó ẹ̀ lẹ́ẹ̀kan, ó di after 24 hours kókó ẹ̀ tó le. Ẹ ti ìgbà ọ̀sán nìyẹn. Ìgbà ọ̀sán nìyẹn. Ìgbà yẹn ni ọkùnrin ti nídìí Àlàkẹ́, Àdùkẹ́, Àbẹ̀kẹ́, Àríkẹ́, àwọn lọ́yàn bàǹbà sínú hard disk ẹ̀, àwọn lọ́yàn rogodo, àwọn onífùrọ̀ ńlá, àwọn olóbò ńlá. Ìgbà yẹn ọkùnrin ti ní ìdẹ̀ sínú hard disk ẹ̀. Otherwise, obìnrin tó bá kọ̀, tí ò bá jẹ́ tí ìgbà ọ̀sán bá ti dé bá okó, tó ò bá jẹ́ kó ní Àlàkẹ́, Àdùkẹ́ láwọn tó máa renew, tó máa recharge ẹ̀, okó yẹn ò ní délẹ̀ lérí, kò ní dọjọ́ alẹ́. Ògo okó yẹn, okó yẹn máa kú tògótògó láàárín, ó máa kú sọ́nà bí èéfín ni. Yes, ìgbà alẹ́ ọkùnrin Ní ìgbà tí ọkùnrin ti ń wọ bíi 60 and above, tó kó ti ń já wálẹ̀, tó ti ń sun, tó ti ń wò pé alálà lálá òbó ẹran wo la jẹ rí. Ìgbà alẹ́ yẹn, tóbìnrin bá ní sùúrù dìgbà yẹn, àbẹ́ni tọkọ bá fẹ́ ń gbà yẹn, òun ló ní ọjọ́ alẹ́, torí gbà yẹn ó ti rẹ̀jà ọkùnrin, ó ti padà wálé. Bọ̀ ṣe orí ìgbà àárọ̀ yẹn, o ò mọ̀gbà tígbà ọ̀sán máa bẹ̀rẹ̀. Bọ̀ tó bá ti di wípé o ti ń bọ́ra lẹ̀, tó bá ti di pé o ti ń bọ́ra lẹ̀, okó ẹ̀, òbò ẹ̀ ò lé okó ọkọ mọ́. Tó bá ti di pé o ti ń bọ́ra lẹ̀, okó ọkọ ò dìde, ó ti di pé ó máa lọ sínú archive láti gbé nǹkan sí screen kókó ẹ̀ tó lè dìde. Ọkọ ti wà nígbà ọ̀sán, wọ́kọ́ ló lokó ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ó nídìí rechargeable òbò, ó nídìí òbò renewal, ó nídìí òbò tí ò ní jẹ́ kí okó ẹ̀ kó kú sọ́nà bí òfin, kó kú tògótògó. Ó ní ìdògò tó máa jẹ́ kí okó ẹ̀ kó dé ilẹ̀ ìlérí, bí Mósè kó má bàa dà bí Mósè ò ṣe lè kó àwọn ọmọ Ísírẹ́lì délẹ̀ lórí. Okó tí ó pé bá ti wọ ìgbà ọ̀sán, tí ò ní Àlàkẹ́, Àdùkẹ́, Àbẹ̀kẹ́ láti recharge, láti renew, kò ní ràrìnyè, kò ní délẹ̀ lérí, á kú sọ́nà bí èéfín ni. Kò wá ní fi ara balẹ̀ jẹ̀gbádùn ọjọ́ alẹ́, torí á ti kú kó tó dọjọ́ alẹ́, á ti kú, kò ní lè dé ilẹ̀ ìlérí, ilẹ̀ ọjọ́ alẹ́. Irú àwọn yẹn ló jẹ́ pé gbàgbọ́ máa fi dọjọ́ alẹ́, oko wọn ò ní rọmọ, wàá lọ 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 báyìí, á kàn máa ṣe omi ṣòròrò ni, kò ní dìde, kò ní lè dòbò, nítorí pé agbára tó yẹ kó gbà nígbà ọ̀sán. Ẹ ti tanra yín, ẹ ti fi ọ̀rọ̀ tó ń sọ nígbà ọgbà Édẹ́nì àti ní Bethlehem tí ò wà applicable ní Èkìtì àti ní Ìkẹjà àti lẹ́kọ̀ọ́, ẹ ti fi tanra yín pé unfaithfulness ni. Kò sí nǹkan tó ń jẹ́, it becomes cheating or unfaithfulness tó yẹ pé kò dó ẹ nílé. Okó tí ó bá ti di pé ó ti wọ ìgbà ọ̀sán tẹ́tí bẹ́ẹ̀, wo lẹ ṣe máa mọ̀ pé okó ti wọ ìgbà ọ̀sán? Tí òbò ẹ ò bá lé okó ọkọ mọ́, tó bá bọ́ra lẹ̀, tó kó ọkọ ò dìde, okó yẹn ti nídìí, ọkùnrin yẹn ti nídìí kó ní template sínú hard disk, ó ti nídìí kó ní samples sínú hard disk. Báwo ni samples? Àwọn ọyàn rogodo, bóyá tó ti fọwọ́ tẹ̀, bóyá àwọn òbò tó ti finger, bóyá àwọn fùrọ̀, àwọn fùrọ̀ gbógbagbá, àwọn àrágbá yamuyamu ọmú, àwọn fùrọ̀ tí ń gbéni débẹ̀, àwọn fùrọ̀ tí ń jagun, àwọn fùrọ̀ tí ń ṣẹ́gun ayé, tí ń gbógun ayé okó ọkùnrin mi lójijì. Ó láti wà nínú template, ó láti wà template nínú hard disk ọkùnrin. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ń tanra yín, kò ń ṣe ìbọ́ra yín sílẹ̀ ló ń lé okó ọkọ mọ́. Tí obìnrin bá ti pé, mo challenge yín ẹ̀yin obìnrin, obìnrin tó bá ti wọ 5 years nílé ọkọ, o kò wà láìpẹ́ tẹ́dẹ̀jọ́ ń gbé, kò wà láìpẹ́ kò bọ́ra kó kí ara ẹ̀ lé okó ọkọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, template tó ti wà nínú hard disk, òun ló máa ń bo àṣírí irú nǹkan báyẹn lọ́dọ̀ àwọn obìnrin. Tó bá ti bọ́ra lẹ̀, tó kó bá le, wọ́n ti gbé kúrò nínú hard disk, wọ́n ti gbé síwájú screen wọn báyìí pé, ah, àràgbá yamuyamu ọmú Àlàkẹ́, mo ṣe gbẹ́nu sí i, mo ṣe ti ìka bọ́ fùrọ̀ Àdùkẹ́. Wọ́n bá ti gbé síwájú template báyìí, kó wọ́n máa le, inú ẹ̀ wá dùn. Àbí ìyàwó àtọkọ mi bá ti rí mi tí mo bá ti bọ́ra lẹ̀ bá, irọ́ ló pa. Ìyàwó ló lọ́jọ́ àárọ̀. Àbẹ̀kẹ́, Àlẹ̀kẹ́, Àdùkẹ́, àwọn tó máa recharge, tó máa renew, àwọn ló ní ìgbà ọ̀sán. Ìyàwó alálùbáríkà onísùúrù àbí ẹni tí ọkùnrin bá fẹ́ as partner ló ní ìgbà alẹ́. Ìgbà alẹ́ bẹ̀rẹ̀ láti bí 65, 60, ìgbà alẹ́ nìyẹn. Ìgbà àárọ̀ bí ìgbà tẹ̀sẹ̀ fẹ́ra yín, tẹ̀sẹ̀ gbéra yín wọlé. Ìgbà ọ̀sán bẹ̀rẹ̀ látìgbà tí òbò ẹ̀ ò bá ti lé okó mọ́, látìgbà tí refractory period or resolution period ọkọ tó bá ti change from 15 to 24 hours, 15 minutes to 45 minutes to 24 hours, ìgbà ọ̀sán ti bẹ̀rẹ̀. Ìgbà ọ̀sán ti bẹ̀rẹ̀ nígbà tẹ́ pé tó bá bọ́ra lẹ̀, kò lè ṣàkọkọ mọ́. Bó bá ẹ máa jọ sùn gan ọ̀sẹ̀ kan, okó ọkọ lè má le. Ọ̀ nígbà tó yẹ pé tó kọ́ bá fẹ́ dó ẹ, tó kó bá ti lè, tó bá ti kó insert bá, ó máa lọlẹ̀, kì í ṣe jẹ̀díjẹ̀dí. Ìgbà ọ̀sán okó yẹn ti bẹ̀rẹ̀. Àǹtígbà ọ̀sán bá ti bẹ̀rẹ̀, ó ti nídìí template sínú hard disk, ó ti nídìí Àdùkẹ́, Àlàkẹ́, Àbẹ̀kẹ́, ó ti nídìí àwọn okó, àwọn òbò tó máa recharge, àwọn òbò tó máa renew. Ẹ lọ ṣe show fún mi. Ní tí mo ṣe mú èlé wá ni pé irú ọkùnrin, irú ọkùnrin Fẹ́mi tó sọ̀rọ̀ bí, ó yẹ kí kẹ́ ẹ gbé báyìí ni. Tó bá pàdé irú ọkùnrin yẹn, tó tètè sọ, kò gbà calm. And this is the truth, know it and know peace.
Téèyàn kankan àfọkùnrin táyé ẹ̀ bá ti bàjẹ́ tí ò ní nǹkan kan, ó lè má sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ ọkùnrin tó kátó táyé ẹ̀ dáa, ọkùnrin tó kátó tó rí tó ní láárí, ẹ gbàgbé pretense. Àwọn fùrù àti òbò àti ọ̀pọ̀ kan wà ń ta tẹ àti ọmú wà ń ta tó jẹ́ wípé ọkùnrin ò lè mójú. Bó o bá fẹ́ mójú gan, ẹlẹ́dàá okó ò ní jẹ́ kó o mójú. Ẹlẹ́dàá agbéra dìde lábẹ́ ẹ̀. Honestly, ìyàwó ló ní ìgbà àárọ̀, Àbẹ̀kẹ́, Àlẹ̀kẹ́, Àdùkẹ́, rechargeable àrìnìwà ló ní ìgbà ọ̀sán, obìnrin alálùbáríkà àti onísùúrù ló ní ìgbà alẹ́. Ìgbà alẹ́ bẹ̀rẹ̀ ní bí 60 upward. Ìgbà ọ̀sán vary. Ìgbà ọ̀sán bẹ̀rẹ̀ nígbà tí ìbọ́ra ẹni wòwò bá lé okó ọkọ mọ́, àbí nígbà tí refractory period àti resolution period ọkọ tó bá ti change from 15 minutes, 30 minutes to bí 2 hours, 24 hours, 1 hour. Ìgbà yẹn nígbà ọ̀sán bẹ̀rẹ̀. Àbí nígbà tó bá bọ́ra lẹ̀ tí ò check ọkọ mọ́, àbí tẹ́jọ́ sùn ọ̀sẹ̀ kan tí ọkọ ò tiẹ̀ sọ pé pẹ̀lẹ́ bẹ́ẹ̀ yẹn, ọ̀ tó fẹ́ dó ẹ, tó fẹ́ wọlé, tó kó ẹ tilẹ̀, tó ní kó wọlé báyìí, tó tún rọ̀ padà, kì í ṣe jẹ̀díjẹ̀dí. Ìgbà ọ̀sán ti bẹ̀rẹ̀. Ìgbà àárọ̀, wàá enjoy ìgbà àárọ̀ nígbà tí gbogbo àwọn nǹkan tí mo kà yìí ò tí ì bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀. Ìgbà àárọ̀ ṣì ni. Ọ̀ǹtìgbà tí gbogbo nǹkan tí mo kà nígbà ọ̀sán yìí bá ti ṣẹlẹ̀, ìgbà ọ̀sán nìyẹn. Ìwọ ìyàwó kọ́ ló ní àwọn tó máa recharge, tó máa renew, kí okó ọkọ lè délẹ̀ lérí ọjọ́ alẹ́, kó lè délẹ̀ lérí, kí ó má bàa kú tògótògó kó tó dọjọ́ alẹ́. Ọkùnrin tí ò bá ní ìgbà ọ̀sán, there's most likely kó má nílẹ̀ lérí, kókó ẹ̀ kó kú tògótògó. Ire o, ẹ lọ ṣiṣẹ́ òfin mi o, ẹ káàárọ̀.